Kì í ṣòní kì í ṣàná la ti ń tẹnu mọ́ wípé ìlò ewé àtegbò èyí tá a jogún bá lọ́dọ̀ àwọn baba ńlá baba wa, ó ń ran ẹ̀yà ara àti ìlera wa lọ́wọ́ bá a bá mọ̀ ọ́n lò. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ǹjẹ́ ló kọ Ọlọ́run ni mò ń kí yín káàbọ̀ sórí ètò yìí. Ẹ farabalẹ̀ wo fídíò yìí láti bẹ̀rẹ̀ dópin kẹ́ ẹ lè jàǹfààní tó wà nínú ẹ̀. Mo wà pẹ̀lú bàbá Aládòó bá a ṣègùn ìlú Ìbàrìbá. Àpò ọjọ́ 2 ìjọ 3 o.
Ẹ ṣeun olótùú, a kú ọjọ́ 3.
Ẹ ṣeun.
Àdúrà ó gbà.
Àmín.
Ọlọ́run á dá àwọn ọmọ wa sí.
Àmín.
Àlọ yín àbọ̀ yín, Ọlọ́run á bá wa máa ṣọ́ yín o.
Àmín o.
Ẹ dẹ̀ máa ṣe kòńgẹ́ oríire.
Àmín.
Ẹ láti ilé iṣẹ́ Holy Peace Herbal Research Center òun ni a wà lónìí láti bá ṣe máa ń kọ́ wọn lẹ́kọ̀ọ́ nípa ewé àti egbò, nípa àǹfààní tó ń bẹ ń bẹ àti àwọn ìmọ̀ ní oríṣiríṣi tó wà níbi ewé àti egbò. Orúkọ tèmi ni Dr. Sharafadeen Odùkọ̀yà Aládò, alága olùdarí iléeṣẹ́ Holy Peace Herbal Research Center nílùú Abẹ́òkúta. Ohun tí mo fẹ́ ká sọ lénìí ó nípa àwọn ewé kan, àwọn ewé òun náà la lọ àfi ṣe àwọn powder yìí. Mo fẹ́ sọ nípa mẹ́rẹ̀ẹ̀rin yìí fún àǹfààní tí ó ń bẹ fún àwọn èèyàn. Ṣe rí àkọ́kọ́, ewé àti egbò, ní tó dáa fún náà ni pé gbogbo àwọn properties tó wà nínú ẹ̀, òun náà ni wọ́n papọ̀ náà fi ṣe oògùn òyìnbó, táwọn òyìnbó ò dẹ̀ pé bẹ́ẹ̀ kọ́. Ṣùgbọ́n àǹfààní tó wà ń bẹ̀ ni wípé ó tó fi ju ti tọ̀hún lọ ni wípé àwọn ìdààmú tó máa ń kó bára, side effect ẹ̀, kò sí rárá nínú ewé àtegbò. Tó bá yọ chemical content pé eléyìí o, ó máa ṣiṣẹ́ fún ibà, eléyìí máa ṣiṣẹ́ fún ara ríro, àbí eléyìí máa ṣiṣẹ́ fún cancer, ní tó wá kù náà ni pé àwọn á yọ nǹkan yẹn kúrò, wọn nílé tó máa jẹ́ bíi defence lára ẹ̀. Òun la ṣe ń fáwọn èèyàn nímọ̀ràn yìí pé ká máa lo ewé àtegbò pọ́nbélé, ká máa lo chemical rárá. Wọ́n máa ń pe ewé kan ní ewé itọ́ ìgbín. Ewé itọ́ ìgbín yìí, ewé tó lágbára púpọ̀ ni. Tó bá dọ̀dọ̀ àwọn eléwé ọmọ àbí àwọn tó yẹ pé wọ́n ń ṣe botany, ẹ bèrè pé ewé itọ́ ìgbín. Ṣé ewé itọ́ ìgbín, ó jẹ́ ewé tí ó ní àṣírí kan lọ́dọ̀ àwọn àgbàlagbà. Kí ló máa ń ṣiṣẹ́ fún náà ni pé téèyàn bá ní ulcer, mo sọ ńgbà kan rí pé ulcer oríṣi méjì ni. Àwọn kan wà tó yẹ pé gastric ulcer ni, àwọn kan wà tó yẹ pé gas ló ń wá, tó ń jẹ́ gas tó máa ń fi sí ẹ̀ lẹ́nu. Gas yẹn ó ń wúlò fún inú wa, òun ló máa ń ṣiṣẹ́ lórí oúnjẹ tá à ń jẹ. But tó bá ti wá rí pé ó padà sẹ́nu, ìtọ́pẹ́ wọn pè ní pé reflux tó padà sẹ́nu ẹ̀, á máa dàrán láàmú, máa tàyàn láyà, á nípa yà ń ta ó ń tọ̀ ọ̀tọ̀ nìyẹn. Ìkọ́ tó wà tó yẹ pé ulcer lòun náà, èèyàn máa ní bí egbò kéékèèké nínú inú. Méjèèjì yìí ni ewé itọ́ ìgbín ṣiṣẹ́ fún. Bàbá àlàṣe ń lo ewé itọ́ ìgbín, òun ni a gún sí ìbàyìí tó ti yé, òun náà la gún yìí. Ewé itọ́ ìgbín yìí, bá ṣe máa lò náà ni pé omi ọ̀gẹ̀dẹ̀ òun la máa ṣe, la máa fi lò ó. Bọ́tá sọ nípa pé omi ọ̀gẹ̀dẹ̀, ká kọ́kọ́ lọ wò ó, ká kà nípa ẹ̀ wípé banana sap àbí plantain sap, gbogbo igi banana méjèèjì náà ìkọ̀kọ̀ náà ni. But omi tó wá ń jáde nínú ẹ̀, tó bá fa omi yẹn jáde, tí ẹ̀ máa sun omi yẹn, omi yẹn dáa púpọ̀ láti jẹ́ pé ó dáa fún tí ẹ̀ máa fi nǹkan bá géèyàn báyìí, tó máa fi sí ojú ẹ̀, tó ẹ̀jẹ̀ bá ń ṣe chì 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 láti ojú ẹ̀, ó máa dá ẹ̀jẹ̀ yẹn ni. Ìyẹn omi ọ̀gẹ̀dẹ̀ ìyẹn, omi tó ń sun jáde, tó ń fún jáde láti ibi igi ọ̀gẹ̀dẹ̀, wọ́n lè fi dá ìgbìtọ̀. Then kejì náà tó wà ní pé ó tún jẹ́ antibiotics. Antibiotics ni tó lágbára púpọ̀ tí a bá lè máa lò ó. Bí a ṣe máa lò yẹn náà ọ̀tọ̀ ni. Tí a bá ti fún omi yẹn jáde dáadáa, wọ́n á sè é. Because problem kan táwọn kan ń ṣe táwọn mọ̀ nípa yìí pé àwọn ọ̀gẹ̀dẹ̀ etí ìrà ló máa ń sábà wà. Bó ṣe wà létí ìrà yẹn, ó lè omi tó wà nínú ìrà yẹn náà ló ń fà wọnú, ó lè kó ìdọ̀tí, ó lè kó àwọn kòkòrò míì sára. But tí a bá ti fún omi yìí jáde, àfi kéèyàn ó sè é. Yìí la fi sọ̀rọ̀ yẹn nímọ̀ràn pé tó bá fẹ́ lò ó pẹ̀lú ewé itọ́ ìgbín, wọ́n máa kọ́kọ́ boil omi gbóná, wọ́n á da powder sínú ẹ̀, wọ́n á mú omi ìgbín yẹn, wọ́n á fi sínú ẹ̀, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní lò ó. Ó máa heal nǹkan tó ń jẹ́ ulcer nínú. Mo ń sọ pé báwo ni wọ́n ṣe ń lo omi ọ̀gẹ̀dẹ̀ yìí fún infection. Tí a fẹ́ lò fún infection, á sè é dáadáa. Tó bá ti sè é dáadáa, ó máa wá èpo igi ọ̀gánwó, wọ́n á fi sè é, wọ́n á yọ, wọ́n á bẹ̀rẹ̀ sí máa mú. Antibiotics tó dájú ni. Tí a bá ní àwọn kòkòrò míì bí ẹ̀ńkúrẹ́ tara obìnrin, àbẹ́lómi ní kòkòrò tara ń yún, àbẹ́lómi sọ pé ó di pé wọ́n ní after typhoid, àwọn àìsàn kan tó máa ń ṣe tí wọ́n máa ní typhoid tán, tó yẹ pé á kàn rí pé ara wọn ń ṣe bákan bákan, ara ń yún, ara ń já oúnjẹ, kòkòrò yọ, kán lọ ṣe ewé epo ọ̀gánwó àti omi ọ̀gẹ̀dẹ̀ yẹn, wọ́n á sè á jiná, tó bá lò ó dáa fún un.
Ìyẹn jẹ́ àǹfààní tó jẹ́ fún omi tá a lè yọ níbi ọ̀gẹ̀dẹ̀. Mo á sọ ní pé ewé itọ́ ìgbín òun la fi ṣe powder jáde. Ẹ rí ọ́sà, àìsàn tó yẹ pé ó ń dà wọ́n láàmú púpọ̀ púpọ̀ jù ní. Tí èèyàn bá gbìyànjú, tó bá yọjú sí iléeṣẹ́ Holy Peace Herbal Research Center, á rí àǹfààní ṣe nípa ìtọ́jú àìsàn ọ́sà. Oògùn tá a ní fún àìsàn láti tọ́jú ọ́sà kò ń ṣe oríṣi méjì, mẹ́ta, mẹ́rin, ṣùgbọ́n ìta fẹ́ mú jáde lẹ́nìí, tá a fẹ́ jẹ́ kó èèyàn jẹ́ àǹfààní ẹ̀, òun náà ni ewé itọ́ ìgbín. Ewé itọ́ ìgbín yẹn, á wà mú ọ̀gẹ̀dẹ̀ tá a bá ti yọ jáde, tá a bá ti fún jáde, á jẹ́ kó pọ̀ dáadáa. Ó lè tó bí 1 litre. Bí 1 litre yẹn, a máa wá ṣe pẹ̀lú ewé itọ́ ìgbín àpẹẹrẹ omi tó wá gbóná dáadáa, á lè pa gbogbo ẹni tí tó wá jẹ́ kòkòrò nínú ẹ̀. Ó dáa púpọ̀ fún àǹfààní aráalé. Ṣé rí omi ọ̀gẹ̀dẹ̀, àǹfààní tó wà nínú ẹ̀, ó yàtọ̀ sí pé ó ní ní tó lè pa kòkòrò ara bíi antibiotics, àbí ó jẹ́ ní tó yẹ pé ó lè jẹ́ kí egbò jiná. Yàtọ̀ sí yẹn, ó tún ní àǹfààní kan tó máa ń ṣe lára. Òun náà ni pé ó máa ń jẹ́ kí èèyàn ní, ó máa ń boost immune system ara èèyàn. Ẹ rí i pé wọ́n máa ń mú ewé, wọ́n máa ń mú omi ìgbín, I mean omi ìgbín, omi tó jẹ́ láti bí ọ̀gẹ̀dẹ̀, wọ́n á tó wá ṣe pẹ̀lú oyin, wọ́n wá ṣe gbé ẹ̀ papọ̀, wọ́n fi ń ṣe oògùn tó fi ń boost immune system. Eléyìí jẹ́ àǹfààní fún àwa tàwa ńlé. Ọ̀rọ̀ ṣókí nìyẹn nípa ewé itọ́ ìgbín. Lẹ́yìn ìgbà yẹn, a tún wá sọ nípa ẹ̀wù tamúdání, wọ́n pè é ní paràn pupa, igi paràn. Paràn oríṣiríṣi méjì ní ó ní òun náà làgé kéékèèké yìí. Ètò wà lọ́wọ́ mi, wọ́n máa ń pè é ní egbò paràn. Èyí lè wá jẹ́ egbò paràn pupa. Egbò paràn pupa yìí, àǹfààní tó ń ṣe lára ó pọ̀. Tí èèyàn bá ní ara yúnyún, tí èèyàn bá ní ara yúnyún, ó pẹ̀lú ní ta fi ṣe àwọn oògùn àtàpè nílé Go herbal mixture tó máa ń ṣiṣẹ́ fún àìsàn ara yúnyún. Egbò paràn pupa lélẹ́yìí.
Kóró rán.
Kòkòrò, yes. Egbò paràn pupa ó dáa púpọ̀ láti fi ṣe oògùn fún ara yúnyún. Then àwọn àìsàn míì wà tá a tún ń lò fún, tí èèyàn bá ní iná ọ̀run, àbí tí èèyàn ní iná ọ̀run tó pé ó ń yún lára, tó ń yún lára, wọ́n á ní pé kí èèyàn wá sàgéré, egbò sàgéré, egbò paràn pupa àti èso abèrè. Tí wọ́n ti wá èso abèrè pẹ̀lú mẹ́ta yẹn, á wá lọ, á lọ ní àgúnmu kó máa fi ṣe tíì. Ó dáa fún iná ọ̀run èyí tó máa ń yọ síyàn lára, tó máa wà ní gbogbo ara. Ẹ̀rí iná ọ̀run yẹn náà, ó máa ń ṣe ojú, sọ pé ojú ẹ̀ tó wá yàn lágbára, tó wá débi ojú, ojú ẹ̀ náà á pọ́n, ó lè fa àìsàn ojú. Ẹlòmíì ní àìsàn ojú, láti ibi iná ọ̀run ló ti di cataract tàbí glaucoma. Àwọn àfi fún àyàn ní àǹfààní pé egbò paràn òun lè samúdání. Egbò paràn yìí ó oríṣi méjì: paràn pupa wà, paràn funfun wà. Èyí tá amúdání là ń pè ní paràn pupa. Pẹ̀lú gbọ́dọ̀ Ọlọ́run bá a ò ní ṣe àárẹ̀ tí ò gbóògùn. Ó jẹ́ ẹ̀kọ́.
Lára ẹ̀ lẹ́bi ṣe lè go.
La fi ṣe lè go mixture. Ẹ rí i pé ìwà wo taste ẹ̀.
Ó hàn lára ẹ̀.
Rí ó jẹ́ ẹ̀kọ́ tí a fẹ́ kọ́yàn. Lẹ́ẹ̀lẹ́kẹta, eléyìí tá a mú dání, òun náà pè ní ewé àsùnwọ̀n. Ewé àsùnwọ̀n òun la lọ yìí. Ewé ẹ̀ ni òun la lọ yìí, ṣe ti rí? Ewé àsùnwọ̀n lélẹ́yìí, òun nìkan náà dẹ̀ ni ewé àsùnwọ̀n lélẹ́yìí. Ṣé rí ewé àsùnwọ̀n yìí, oyin tó ń ṣe lára pọ̀. Ara asọ́ngbà kan nípa àwọn laxatives, àwọn nǹkan tí ó máa ń jẹ́ kéèyàn lọ sí toilet wọ́ọ́rọ́wọ́, tó máa ń jẹ́ kéèyàn lọ sí toilet wọ́ọ́rọ́wọ́, ara ẹ̀ ní ewé àsùnwọ̀n wà. Tí a bá ní àtọ̀sí, àtọ̀sí yẹn tó pé ó ń tọ́ àtọ̀sí ọlọ́yún, ara ń tá a fi ń tọ́jú ẹ̀ náà ni pé wọ́n á ní pé kó ń tọ̀ ń lọ lo àsùnwọ̀n. Tó bá mú àsùnwọ̀n, tó bá sè é, á jẹ́ kó lọ sí toilet dáadáa. Tó bá lọ sí toilet dáadáa, pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run bá á ya gbogbo àwọn ìtọ̀sí yẹn dànù, á tọ̀ dànù. Ó dá púpọ̀ fún un. Yàtọ̀ sí eléyìí, àsùnwọ̀n wọ́n tún fi ṣe oògùn jẹ̀díjẹ̀dí tí ẹ̀rí àwọn àgbàlagbà lọ́wọ́ ìrọ̀lẹ́ báyìí, wọ́n á bù ú pẹ̀lú ẹ̀kọ nírọ̀lẹ́ ìrọ̀lẹ́, máa mú ìyẹn, máa gbogbo ìdọ̀tí inú, nǹkan tó bá dùn, ìyẹn á yà dànù. Òun la gún sí báyìí, ewé àsùnwọ̀n. Ewé àsùnwọ̀n yẹn, ó máa ń ní èso lórí bíi fẹ́ jọ bíi yellow yellow báyìí, ètí ẹsìn bíi flower báyẹn. Flower yẹn tí wọ́n máa lọ gbé papọ̀ mọ́, òun ló lè máa rí pẹ̀lú ẹ̀ tó yọ wíníwíní yẹn. Ó dáa púpọ̀ láti fi fọ inú fún jẹ̀díjẹ̀dí ni o, àbí wọ́n wá ní infection lára ni o, ó dáa púpọ̀ jù fún un. Yàtọ̀ sí yẹn, wọ́n tún máa ń lo ewé àsùnwọ̀n pẹ̀lú imí ọjọ́ fún èélá, fún ifo. Tí wọ́n bá ní kòkòrò ifo ní ara, tó ti sìn, wọ́n á ní pé mú ewé àsùnwọ̀n àti imí ọjọ́ kó fi ṣe gbogbo ẹ̀, kó fi máa pa bí ojú èélá yẹn.
Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run bá a rí i pé á wà ibẹ̀ yẹn, á clear, á pa àwọn kòkòrò skin disease yẹn, á pa kúrò. Then tó jẹ́ last one tí mo fẹ́ sọ, òun náà lè amúdání ewé tá a lọ sí ìbàyè, neem leaf ní ewé dóngóyàrò. Ewé dóngóyàrò òun la mú lọ́wọ́ yìí, òun la lọ tá à ń pè ní neem leaf. Ewé dóngóyàrò tá a lọ tá a sọ powder yìí, ẹ rí i pé nígbà kan àwọn olóyìnbó wọ́n ṣe chloroquine, àwọn quin, àwọn tó jẹ́ quinine stuff yẹn, òun náà fi ṣe. Tó bá tọ̀ wò, ẹ rí pé òun àti chloroquine bákan náà ni. Tó bá kọ àwọn nivaquine, all those ones yẹn, gbọ́n náà bá ewé neem tea yìí náà bá lọ. Ṣé wàá rí ewé neem tí à ń sọ yìí, àǹfààní tó ní nípa pé kí wọ́n fi tọ́jú ibà ó pọ̀. Nígbà kan wọ́n ní ẹ má lo chloroquine mọ́ nítorí máa ń yàn lára. Wọ́n ṣe àwọn oògùn míì jáde, wọ́n ṣe àwọn oríṣiríṣi jáde, wọ́n tó ti wá ń padà sórí ẹ̀ padà ń sìn. Kí ló fà á ní pé ó máa ń build immune system against kòkòrò. Nílẹ̀ wa, nílẹ̀ Áfíríkà ń bí, ẹ rí i pé wọ́n ní àìsàn tó máa ń pààyàn jù, òun ni àìsàn ibà. Ó pààyàn ju púpọ̀ àwọn àìsàn tó kù lọ. Ẹlòmíà kan àkànní ó sì kọjọ́ 3, ibà yìí kéré báyìí ló ṣe é, ó dẹ̀ kú. Kí ló fà á ní pé tí bàbá ṣèyàn ń gbà míì, tó bá wọnú ara, tó bá yẹ, ó tún lè wọnú ẹ̀jẹ̀, ó dẹ̀ lè wọnú brain. Tí bàbá wọnú brain ẹlòmíì, á máa ṣe wọ́nranwọ̀nran, wọ́n á rò bí pé wọ́n ṣèpè fún ni, kò dẹ̀ ń ṣe èpè. Ní tó fà á náà ni pé ibà yẹn ti wọ ọpọlọ ẹ̀. So eléyìí ó dáa pọ̀ jù fún un láti ṣe ìtọ́jú ibà. Bá a ṣe máa ṣe ni pé tẹ́ pé ibà yẹn ò tí ì wọra púpọ̀, ewé ìta ṣe lásán ó ti tó fún un. Bọ́ tó bá ti wá wọra, á ní pé kó ń tọ̀ kó lọ wá ewé òrúwọ kó fi kún un, kó wá ewé òwú kó fi kún un, kó wá èso jàgànyìn, èso jàgànyìn, ọsàn jàgànyìn, kí wọ́n ẹ̀hẹ́ gàngàn, kí wọ́n sè é pẹ̀lú ẹ̀ papọ̀ àti ewé làálì. Tí wọ́n bá sè é, tó bá bẹ̀rẹ̀ sí ní mú nǹkan tó ń jẹ́ ibà á tọ̀ dànù, yóò ní àlàáfíà. Ẹ rí i pé ibà máa ń fojú rénú ẹ̀ pé nǹkan kékeré ni, nǹkan kékeré ni. Ibà kò kí ń ṣe nǹkan kékeré. Nípa pé ká tọ́jú àìsàn ibà, ewé neem leaf yìí, ewé tó lágbára ni. Ó jẹ́ ẹ̀kọ́ mẹ́rẹ̀ẹ̀rin tí a mú wá fún àwọn èèyàn wa. Then tí a fẹ́ fi kún òun náà ni nǹkan tí mo sọ nígbà kan nípa wípé ọ̀nà mẹ́ta ni oògùn pín sí. A ní oògùn tá a fi ń wòyàn sàn, tó jẹ́ ewé báyìí tó kàn fi wòyàn sàn lásán. A ní idán oògùn tó pé tí wọ́n á ṣe kalẹ̀ á ní eléyìí idán ni, ṣé ti yé? Then àwa ní àbámọ̀dá. Àwọn àgbàlagbà, nǹkan tó wá ń jẹ́ àbámọ̀dá ni pé wọ́n ní àbámọ̀dá kì í dá tiẹ̀ kó má ṣẹ. Ara àbámọ̀dá oògùn, wọ́n fẹ́ gbìyànjú ká sọ bíi méjì nínú ẹ̀kọ́ àwọn èèyàn lè fi jàǹfààní lénìí. Ẹ rí i pé táwọn àgbàlagbà fẹ́ ṣàdúrà fún ẹni tó yẹ kọ́ṣẹ́ tán, wọ́n lè lọ mú oyin, wọ́n á ní oyin yìí tọ́ wò, oyin yìí dùn, ayé ẹ̀ máa dùn bí oyin ni. Àbámọ̀dá ni. Bíi lágbájá, eku ẹ mọ́ àbí mọ́lẹ́mọ́ ń tẹ mọ́, kò kì í ṣe ọ̀fọ̀, ó ti yé sìn, bẹ́ẹ̀ ló ṣe rí. Ọmọ máa ń bímọ púpọ̀ ni. Wọ́n wá fi ṣe oògùn fẹ́yàn pé lágbájá wọ́n bẹ̀rẹ̀ sí máa bímọ, máa bí ọmọ rẹ̀ ni. So a fẹ́ kọ́ ara ní ilé ní nípa tó ń jẹ́ àbámọ̀dá tó dẹ̀ pé àwọn oògùn gidi ni. Ṣe rí, wọ́n máa ń pe eku kan ní eku onígbàlà. Wọ́n ní eku onígbàlà, tí bá rí eku yẹn, ó kọ ìlà sí gbogbo ara báyìí ni. Ìlà tó kọ sí gbogbo ara yẹn, ní tí àwọn àgbàlagbà máa ń lò fún ni pé wọ́n ní bí igba àlà yẹn bó ṣe wà lára ẹ̀ yẹn, ẹ̀ ní ba nínú ẹ̀, ó wà lára ẹ̀, ẹ̀ ní ba nínú ẹ̀, àti ewé fèrè ẹtu. Ṣé tí ẹ bá wá ewé fèrè ẹtu àti ewé eku onígba ìlà, wọ́n wàá wá ẹyin ẹdìyẹ, wọ́n wàá fi ewé fèrè ẹtu yẹn, wọ́n fi ṣe ẹyin ẹdìyẹ yẹn, wọ́n wàá jó eku onígba ìlà yẹn, wọ́n kó yẹn mọ́ṣẹ́, á ní kó ń tọ̀ ń fi wẹ̀. Pẹ̀lú gbọ́dọ̀ tó bá ń jẹ́ àṣàsí àbí ẹnìkan fẹ́ ṣe aburú kan sí, àbí wọ́n ta nǹkan kan sí, kò ní kan lára, kò ní kọ́ńtọ̀ lára, nítorí wọ́n ní ewé fèrè ẹtu, omi tó wá fi sè é kò kí ń mọ́ ewé, kò kí ń mọ́ lára. Eléyìí jẹ́ àṣírí fún àwọn tó jẹ́ àwọn tó wà ní òkè òkun, tó yẹ pé wọ́n ń bá àwọn èèyàn ṣiṣẹ́, tó yẹ pé ní tí wọ́n fẹ́ náà ni pé káwọn èèyàn ò nífẹ̀ẹ́ wọn. Tó bá gbà lágbájá yìí tó bá wọn ṣe, ó mọ̀ ọ́ ṣe o, kò mọ̀ ọ́ ṣe o, wọ́n máa hate ẹ̀ náà ni. Ẹ̀rẹ̀ tó pé ó gbà síbi iṣẹ́, ẹni tó gbà síbi iṣẹ́, òun ló máa kọ́ àwọn tó wà níbẹ̀, àwọn tó kọ́ yẹn wọ́n á tún gbé ṣọ̀gẹ́ ẹ̀. Á jẹ́ pé ọmọ òyìnbó náà wọ̀n yẹn o, wọ́n wá gbé àwọn yẹn, wọ́n á fi ṣe ọ̀gá ẹni tó kọ́ wọn ní nǹkan tó ń ṣe yẹn. Tètè wọ́n máa tó wá rí pé ó ti ń ṣe dáadáa tó wọ́n máa bẹ̀rẹ̀ sí máa ṣe ọ̀tá, wọ́n máa bẹ̀rẹ̀ sí máa ṣe ọ̀tá ẹ̀. Eléyìí jẹ́ àṣírí fún yín, ó jẹ́ àǹfààní fún yín, torí pé kí ni tó bá ti á sà àbí tó bá ti ṣe ní aburú kó má bàa kàn yín.
Ẹ wá eku onígbà ìlà, ẹ wá ewé fèrè ẹtu, á wà fi ṣe ẹyin ẹdìyẹ. Tá a ti wá fi sè é pẹ̀lú ògo lọ́dọ̀, tí ẹ bá fi ọṣẹ yìí wẹ̀ pẹ̀lú ògo lọ́dọ̀, agbá ọ̀tá kan ò ní ká. Ohun tí wọ́n bá ti ṣe, wọ́n forí ara wọn gbé ni. Ìyẹn jẹ́ àkọ́kọ́ nínú tí a ń pè ní pé àbámọ̀dá ni, tó yẹ pé kò gbọdọ̀ má ṣẹ tó àgbàlagbà ń lò. Then ẹlẹ́ẹ̀kejì náà ni pé fún àwọn tó ń bẹ lọ́hùn fún ọmọ, ẹlòmíì ń bẹ lọ́hùn fọ́mọ, ó ti náwó títí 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 tí gbogbo ohun tí wọ́n lè ṣe láyẹ̀ ni wọ́n ti ṣe fún. Nígbà tó ṣe gbogbo àwọn nǹkan yẹn fún tán, wọ́n wo ìfun ẹ̀, wọ́n wo ẹ̀dọ̀ ẹ̀, wọ́n wo ibi tó ń gbọ́ tó máa ń dúró sí, wọ́n ní pé ó wà òkè. Wọ́n tún wo tọkọ ẹ̀ náà, wọ́n ní pé àtọ̀ ọkọ ẹ̀ wà dáadáa. Wọ́n síbẹ̀síbẹ̀ oyún ò dúró. Wọ́n wá sọ wọn pé gbogbo táwọn ṣe yìí kò yẹ kó má dúró. Wọ́n á ní pé kó ń tàn lọ wá epo ẹ mọ́. Wọ́n á máa ní pé àbímọlémọ òun náà ni tepo ẹ mọ́. Wọ́n wà ẹ̀ tó bá ti wá wá epo ẹ mọ́ yìí, wọ́n wà fi ṣe àsèjẹ. Wọ́n á lọ wá ewé ìṣàwérè pèpè, wọ́n á wá wá ewé ìdàgbà. Ewé ìdàgbà ẹ̀ rí pé ó ní kíní kan tó gùn gbọọrọ báyìí. Èyí tó gùn gbọọrọ yẹn náà máa lọ pẹ̀lú ewé ìṣàwérè pèpè yẹn, pẹ̀lú ètò wá sí pẹ̀lú epo ọmọ fún tọ̀hún, pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run ba ọ̀lẹ́ inú abẹ́ sí sọ fún ọmọ. Ẹ wo tá a sọ yìí, àwọn èèyàn wò pé báwo ló ṣe relate mọ́ pé kéèyàn ò bímọ níbi àṣẹ Ọlọ́run ọba nìyẹn. Yẹn ni àṣẹ Ọlọ́run tọ́lọ́run fi sí ara ewé àti egbò. Ìyẹn ní àwọn ẹlòmíràn kan béèrè pé nínú àwọn oògùn wọn tá a ṣe kọ́ta pé ní magic ointment. Magic ointment yẹn ń ṣiṣẹ́ fún àwọn tó bá ní àìsàn stroke. Tó bá ti bẹ̀rẹ̀ sí ní fi wẹ̀ báyìí, tó bá ti bẹ̀rẹ̀ sí ní fi wẹ̀ tó fi ń para, iṣan ẹ̀ tó ti dẹ̀ yẹn á bẹ̀rẹ̀ sí ní máa jí padà. Wọ́n wá ń béèrè pé báwo lè ṣe rí bẹ́ẹ̀. Wọ́n rò pé bí a pé magic kan ni. Wọ́n mọ̀ pé n tó ń jẹ́ àbámọ̀dá nìyẹn. Àbámọ̀dá ò gbọdọ̀ dá tiẹ̀ kó má ṣe. So ìwọ tí o bá ní àìsàn ní ara, ewé àti egbò Ọlọ́run fàṣẹ sí púpọ̀ o. Àṣẹ tó lọ́run fi sí òun náà là ń lò táwọn èèyàn fi wá ń dúpẹ́. Ẹlòmíín wà tó yẹ pé orí fífọ́ ló máa ń ṣe ní gbogbo ìgbà. Bórí fífọ́ tó máa ń ṣe yìí, ara àǹfààní ìmọ̀ tó máa fún ní pé lágbájá tó máa ń sùn dáadáa. Ẹlòmíín àìkí ń sùn dáadáa òun ló fà tó fi ń ní orí fífọ́. Ẹlòmíín dẹ̀wà tó pé ó máa ń ṣe wàhálà tó pé tó bá dẹnu iṣẹ́ báyìí, á kàn máa tò gbé ni, kò ní lè kó ó máa rẹ̀ tó ti ṣe wàhálà púpọ̀. Ó gbìyànjú, ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ẹ máa sinmi dáadáa, nítorí pé àlàáfíà òun lòògùn ọrọ̀. Ewé àti egbò Ọlọ́run jogún ẹ̀ fún wa, Ọlọ́run jogún ẹ̀ fún wa láti wá ọ̀nà àbáyọ àlàáfíà. Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run bá a ò ní ṣe àárẹ̀ tí ó gbóògùn o.
Àmín o, àní ṣàárẹ̀ tí ó gbóògùn.
Àmín, àṣẹ.
Lára àwọn oògùn tí iléeṣẹ́ yín ti gbé jáde, fáǹfààní ẹni tó bá ṣẹ̀ ń wò wá fúngbà àkọ́kọ́ tí ò tí ì mọ̀, kẹ́ ẹ ṣàlàyé fún wọn.
Ọ̀dà, ẹ ṣeun olótùú. Ẹ rí i pé a dúpẹ́ fọ́lọ́run, a kì í ṣe kí wọ́n porúkọ ẹ̀, a kì í ṣe àìmọ̀fólóko. Wọ́n ní kíní kò kì í ṣe Òdú ni, bẹ́ẹ̀ ni, òdú kì í ṣe àìmọ̀ fún olóko.
Òdú ni.
A ti ṣe àwọn oògùn oríṣi jáde nílé iṣẹ́ Holy Peace Herbal Research Center nílùú Abẹ́òkúta, débi pé àwọn èèyàn gan ti wá ń kọ́ ẹ̀kọ́ níbí nípa ewé àti egbò, nípa connection tá a ní pẹ̀lú Prime Biblical University. Àwọn náà ń send àwọn textbook táwọn èèyàn ń lò fún wa. Ìwọ tó bá register láti kọ́ ẹ̀kọ́ nípa ewé àti egbò, wọn ò fún ẹ níwèé tó máa lò, wàá dẹ̀ wá máa kọ́ practical nílé iṣẹ́ Holy Peace Herbal Research Center. Ẹ wò tó mú dání yìí tá a pè ní pillar powder. Pillar powder yìí, ara ògùn tá a ṣe nìyẹn. Wọ́n máa ń pe egbò kan ní egbò gbọ̀nìgbọ̀nì. Ẹ rí i pé àgbọn tá a fi ṣe àwọn oògùn wa kò sí pamọ́ nú ẹ̀, nítorí pé a fẹ́ kọ́ àwọn ẹ̀tẹ̀ lọ ṣe research lórí ẹ̀ pé ṣé bẹ́ẹ̀ lórí àbẹ́ẹ̀kọ́. Wọ́n ń pe egbò kan ní egbò ọ̀ṣúnṣún, wọ́n ń pè kan ní ọ̀gángán, wọ́n ń pè kan ní okó òbúkọ. Òun lápapọ̀ pẹ̀lú okó isé níwọ̀nba la fi papọ̀ la fi ṣe àwọn tá a pè ní pillar òpómúléró. Eléyìí kì í ṣe drug pé okó yẹn máa le sílẹ̀ àbí nǹkan ọmọkùnrin yẹn máa le sílẹ̀ ní alábàádì. Eléyìí ó tó máa ṣe náà ni pé ó máa jẹ́ kí flow ẹ̀jẹ̀ láti brain máa fún messages láti sí heart wa, á send flow ẹ̀jẹ̀ síbi nǹkan ọmọkùnrin, á dẹ̀ lágbára dáadáa. Ẹ̀yin tí pé ẹ̀ ń fẹ́ kí nǹkan ọmọkùnrin ó lágbára, ẹ wá lọ ń lo oògùn tó bá tí oògùn drug, ó léwu o. A ní rí àìsàn rọpárọsẹ̀ o, a ní kú ikú òjijì o. Ẹ lo pillar powder, ó máa ṣiṣẹ́ naturally, á jẹ́ kéèyàn wà òkè dáadáa láti lè báyàwó ẹ̀ ṣe. A ṣe pẹ̀lú ewé àti egbò. Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run bá a ò ní ṣe àárẹ̀ tí ò gbóògùn o. Yàtọ̀ sí eléyìí, àwa náà la ṣe Joy Woman. Mo sọ nípa obìnrin tó pé wọ́n ti tọ́jú gbogbo ara rẹ̀ pátápátá, wọ́n ti check ara rẹ̀, síbẹ̀síbẹ̀ náà kò tí ì wà lóyún. Ẹ wo Joy Woman yìí, ó dáa púpọ̀ jù fún tá à ń pè ní amúnútòrò. Eléyìí amúnútòrò ní tóbi bá ń bẹ lọ́hùn fọmọ tí wọ́n ti check pé nǹkan kò ṣe lára o, Tó bá bẹ̀rẹ̀ sí lo eléyìí pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run bá á bí ọmọ, á lóyún lógo Ọlọ́run. Àwọn èèyàn ń dúpẹ́ lórí ẹ̀, ó dẹ̀ ń rí bá a ṣe fẹ́ kó rí. A dúpẹ́ fọlọ́run torí pé púpọ̀ ń tà ń sọ, àwọn èèyàn ń dúpẹ́ lọ́wọ́ wọn rí pé bẹ́ẹ̀ ló ṣe rí. Ẹ tó wo Holy Root Vision Powder tá a pè ní ojú ẹ̀dán kì í fọ́. Wọ́n lójú ẹ̀dán kì í fọ́, kò ń ṣe bóyá pé oògùn àbí spiritual kan ní àbí nǹkan ni, ewé àtegbò ni akọ̀sọ́ lórúkọ yẹn pé ojú ẹ̀dán kì í fọ́. Téèyàn bá ń lo eléyìí, wọ́n ní pẹ̀lú ojú ògo lọ́dọ̀ Ọlọ́run bá ojú òǹtọ̀wọ̀ ò ní fọ́. Gbogbo àìsàn ojú tó wà ń dà láàmú, kọ́kọ́ gbìyànjú kọ́kọ́ máa lo eléyìí náà, kò ní jẹ́ kí ojú yẹn ó bàjẹ́ ju bó ṣe wà lọ. Then àwa ṣàmútọ́ máa bẹ̀ sí máa lò fún, bó jẹ́ cataract ni o, bó jẹ́ glaucoma ni o, tó máa lò fún yẹn. Ṣùgbọ́n eléyìí á kọ dín nǹkan yẹn débi pé kò ní jẹ́ kó bàjẹ́, torí pé tójú bá ti bàjẹ́, kò sí àtúnṣe fún wọn o. Lẹ́yìn ìgbà náà la ṣe Osconto capsule. Ẹ wo Osconto capsule, òun lélẹ́yìí. A ṣe olómi ẹ̀ náà tá a pè ní Osconto mixture. Kí ni àwọn eléyìí ń ṣiṣẹ́ fún? Ó dáa fún inú kíkún, inú kíkùn. Ó dáa fún kí obìnrin fẹ́ ṣe nǹkan oṣù kó máa dà á láàmú. Osconto mixture, ó dáa fún cholesterol tó bá pọ̀ jù lára. Osconto mixture, ó dáa fún àwọn ìyá wa tó ti wọ menopause tí wọn ò ṣe nǹkan àlejò mọ́. Ẹgbẹ́ tó ti wọ menopause, tó bá ti ṣe nǹkan àlejò mọ́, hormones tó wà lára wọn á máa ṣiṣẹ́ ṣe, á máa daṣẹ́ rú. Gbàlẹ́ ló máa ní pé ara wọn ń gbóná jù. Obìnrin míì nígbà tó àwọn màmá wa míì tó ń ṣe nǹkan àlejò mọ́, èyí máa ní pé gbogbo ìgbà ni ó máa ń rẹ̀ òun, gbogbo ìgbà ni ara ń yún, gbogbo ìgbà ni nǹkan tó máa lò ara ẹ̀ ló fà á. Kó máa lo Osconto herbal capsule àti Osconto herbal mixture, ó dáa púpọ̀, oògùn tó ń polówó ara ẹ̀ ni. Yàtọ̀ sí yẹn, a ṣe Lego mixture, ó rèé fún ara yíyún, blood purifier ni. Mò ń sọ pé ara ń ta fi ṣe, tá a fi ṣe, òun náà ni aloe vera wà nínú ẹ̀, paràn pupa tí mo dárúkọ lẹ́ẹ̀kan yẹn ó wà nínú ẹ̀. Ó dáa láti máa fọ ìdọ̀tí inú ẹ̀jẹ̀. Ẹlòmíì wà tó pé ó ní blood clogging, tó pé ẹ̀jẹ̀ máa ń dì. Tí ìbá ti bẹ̀rẹ̀ sí ní dì, ó máa block flow ẹ̀jẹ̀ lọ sí brain gbà mí, ó dẹ̀ lè fa atherosclerosis. Eléyìí ó dáa fún bíi blood thinner ni, blood purifier ni. Lego herbal mixture ó dáa fún ọkùnrin, ó dáa fún obìnrin, kì í jẹ́ kí èèyàn ní àìsàn rọpárọsẹ̀, nítorí pé n tó lè fà á yóò kọ díẹ̀. A ní àwọn oògùn náà tá a tún ṣe lóríṣiríṣi. Àwa náà la ṣe HPLD vein. HPLD eléyìí dáa fún iṣan. Tí wọ́n bá ti wá rí pé ó ti ń di pé ẹsẹ̀ òun ò ṣeé gbé, àbó rí pé òun ń wọ́ ẹsẹ̀ ńlẹ̀ ní gbogbo ìgbà, ẹlòmíì á rí pé ẹsẹ̀ á máa rìn tàgétàgé, ẹlòmíì á dà pé ẹsẹ̀ fẹ́ ṣẹ́, fẹ́ ṣubú ńgbà míì, ẹlòmíì ẹsẹ̀ á kàn déédéé ṣe pìkì lẹ́ẹ̀kan náà ni, ẹlòmíì ẹsẹ̀ bẹ̀rẹ̀ sí ní wú, tó pé á kàn máa ní ẹsẹ̀ òun bẹ̀rẹ̀ sí ní wú nísàlẹ̀. HPLD vein ní kẹ́yà lọ lò, nítorí pé a gbọ́dọ̀ ṣe sùúrù kí nǹkan burúkú bá wa o. Ẹlòmíì nítorí pé kò fara ti, ẹlòmíì ò kọ́ bí ara sí lórí fa stroke. HPLD vein ó da púpọ̀. Tá a bá máa lò ó, á dà sínú omi ọsàn ẹwẹ́, á ní kéèyàn ó fi owó ẹyọ sí i. Owó ẹyọ 7 àbí 9 ló máa fi sí. Ẹni owó ẹyọ yẹn kò ń ṣe pé spiritual something kankan, owó ẹyọ calcium ni. Tó bá ti lọ, owó ẹyọ ní shell tó wà lára kí ni ń sọ orúkọ ẹ̀, àwọn kòkòrò odò, àwọn bí ìgbín odò, shell yẹn náà ní kòkòrò òkun, inú òkun ló wà. So tó bá ti wá lọ, ó ní calcium àti zinc lára, so ó máa boost calcium ara tí ò ní jẹ́ kéèyàn lè ní àìsàn wósẹ̀wósẹ̀ àbí àìsàn inú egungun. HPLD vein, iléeṣẹ́ Holy Peace Herbal Research Center àwọn alágbèjáde, ó dẹ̀ dáa púpọ̀, ó ń ṣiṣẹ́ púpọ̀. A tún ní àwọn oògùn tí a tún ṣe bíi abioticin. Abioticin lélẹ́yìí, ó jẹ́ antibiotics fún ọkùnrin àti obìnrin. Tí a bá ní àìsàn káìsàn, inú ń dà láàmú ni o, inú ẹ̀ ń wú ni o, ẹ̀gbẹ́ kan inú ń le ni o, àbí ara ń jáyàn jẹ ní gbogbo ìgbà, àbí ibìkan dédé wú lábàdì, abioticin ní ká lọ lò, ó dáa púpọ̀ jù fún un. A tún ṣe àwọn oògùn tá a pè ní aládòtherapy. Aládòtherapy, gbogbo ayé ti mọ̀. Ẹni tí ò bá tí ì mọ̀, ẹ sọ fẹ́ni tó ń gbọ́ ṣe ń gbọ́ mi, ẹ sọ fún òtí mọ̀ pé oògùn hypertension ti jáde láti iléeṣẹ́ Aládò Herbal Research Center. Ó dáa púpọ̀ fún hypertension. Tẹ́ ẹ bá ti ní eléyìí, pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run bá, o ò nílò oògùn nípa oògùn yìí, ó máa lò ó kú ni. Bẹ́ẹ̀ kọ́, ẹ rí i pé àwọn oògùn wọn ní eléyìí máa lò ó títí wọ́n á fi kú òní kó máa lò. Bẹ́ẹ̀ kọ́ o. Ẹ lọ lo aládò therapy fún blood pressure, ẹ gbà pé ewé ń bẹ, oògùn wà.
Yóò mọ̀pin dé bá hypertension.
Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run bá, ó dáa púpọ̀ jù fún.
Àkíkà.
Èsì ẹ̀sìn ó dáa púpọ̀ jù fún. A ṣe organic organ náà tó pé òun ló ń ṣiṣẹ́ fún hepatitis B. A ṣe ẹ̀rọ jẹjẹrẹ tó ń ṣiṣẹ́ fún cancer, tó prevent cancer. Ẹ wo organic organ yẹn, àwọn èèyàn ti lò ó. Àníkẹ́lẹ́ mi lo oògùn yẹn, ó máa lò fún oṣù 2 sí 3 kó wá lọ ṣe test, because viral load hepatitis B Ó máa ń pọ̀ lára ju ara lọ. Àtẹ̀lẹ́ni tó lò tó ní pé bóun ṣe lò láàrin oṣù kan, òun ti wà òkè. Ẹlòmíì kẹ̀ríkẹ̀ òun láti lo tiẹ̀ fún bí oṣù 3 sóṣù 4, tó pé viral load hepatitis wà lára ẹ̀ yẹn ó pọ̀. Òun ni a ṣe máa ń fọyàn ní ìmọ̀ràn, ẹ kọ́ lọ ṣe test, ẹ mú result yín wá ká lè mọ bí ó ṣe tó lára. Organic organ ó dá pọ̀ jù fún hepatitis B. A dẹ̀ ní àwọn èèyàn tí wọ́n lè testify sí lílo ẹ̀. Fún aládùn therapy tí mo sọ, a ní àwọn èèyàn tó ń testify fún oògùn hypertension wa tó dẹ̀ ń dúpẹ́ lórí ẹ̀. Ewé àti egbò dára púpọ̀, ẹ má yẹ ká fi ṣeré o. Eléyìí ò ní pé à ń fi orí bọ òrìṣà kan, kò ní pé à ń forí balẹ̀ fún nǹkan kan. Ewé àti egbò tọ́lọ̀ ń dá fún wa náà ni. Àwọn olóyìnbó, gẹ́gẹ́ bí mo bẹ̀rẹ̀ ọ̀rọ̀, wọ́n ti rí pé chemical composition tó wà nínú ewé àti egbò, òun náà fi ń mú àwọn oògùn jáde lóríṣiríṣi. Àwọn àti ṣe oògùn nílẹ̀ yìí, nílé iṣẹ́ wa yìí, tá a ti kó jáde fáwọn tó ń ṣe oògùn. Àwọn ewé báyìí, tó bá ṣe àwọn ewé jáde, àwọn bá wọn ṣe báyìí, máa refine ẹ̀, àwọn bá wọn ṣe, àwọn pack ẹ̀ báyìí, á gbé fún wọn, fi ń ṣe oògùn jáde fáwọn èèyàn wa ń bè ní. Wọ́n tó bá rí kùdìẹ̀kudiẹ ní ara, ó lè pe nọ́mbà wa fún ìmọ̀ràn tàbí àlàyé lórí 07031002744 tàbí 08028121088. Ẹ lè rí wa ní àwọn Facebook wa, ẹ lè rí wa lórí social media as Dr. Babalado Healing Center. Nípa ewé àti egbò, Ọlọ́run fún wa ṣe, a dẹ̀ ń dúpẹ́ lórí ẹ̀. Kò ń ṣagbára wa o, àánú Ọlọ́run ọba ni àti ìmọ̀ tí a fi ń wá ìmọ̀. Kò ń ṣe ara ẹ̀lẹ́ ẹnìkan. Ẹ jẹ́ á wá ìmọ̀ nípa ewé àti egbò, á lè máa tọ́jú ara tó pé àlàáfíà òun lògùn ọrọ̀. Ẹ lè rí ògùn ara ní New York, ẹ lè rí rà ní Indianapolis, ẹ rà ní Manchester, ní London, ní ọ̀dọ̀ Alpha and Omega ní Dusty Market. Ẹ bá débẹ̀, ẹ lè fẹ́ ra ògùn Babaládò. Ẹ lè rí ògùn ara ní Àbújá. Ẹ pe nọ́mbà wa, á fún yín nọ́mbà yẹn tó bá wa tàlà Àbújá. Ògùn wà ní Èkó, ní Sẹ̀lẹ̀ bus stop ní Ègbè bọ̀. Ní ọ́fíìsì wa tá a gbé sọ̀rọ̀ lọ́wọ́ báyìí ní nọ́mbà 4 Babalado Close, Ọpẹ́ Olúwa, Ìta Ọ̀ṣìn, nílùú Abẹ́òkúta. Nọ́mbà ilé ẹ̀kan sí, ẹ pè fún ìmọ̀ràn àti àlàyé: 07031002744 tàbí 08028121088. A ò ní ṣe àárẹ̀ tí ò gbóògùn o.
Tó àní sàárẹ̀ tí ò gbóògùn atátó iyọ̀dún kò ní jù wá ń lọ fún tàsìkò yìí. Adúpọ̀ pọ̀ lọ́wọ́ yín, bàbá Aládò bá a ṣègùn ìlú Ìbàrìbá. Títí ìgbà míì tá a tún máa pàdé, Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ire o.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbá.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri.
Wo, ṣé ká má dára wa, gbogbo oògùn kà ń perí ẹ̀, ewé àtegbò pọ́nbélé nìkan ńlá iṣẹ́ o.
Ẹ máa pe bàbá Aládò 08028121088. Dúpẹ́ jọ, ó yá, dúpẹ́ jọ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá o. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́ o, ọpẹ́, ọpẹ́, ọpẹ́ la mú wá.
Thank you.
Àwa dúpẹ́ fọba tó dá wa sí. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́, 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 ìyìn, ọpẹ́, ọpẹ́
Ọdún tuntun bá wọlé, a ò ní ṣe tàwa lọ́gbẹ̀ wọn.
Àní bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó jẹ́jà tàbí tí ń kó, bọ́dún tuntun bá wọlé, ká má ṣe tà wá lórí àìsàn o.
Ẹni nòdò tó ńlá ṣúgà jẹ̀dí ló máa pa. Daddy, mummy, brother, sisters, máa ronú mọ́. Àní bó ní kòrò ọ̀la máa dùn, máa ronú mọ́. Bó ní kòrò ọ̀la máa dùn, máa kí o máa kí.
Yes, sir. Come on, give them. Hey.
Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane? Irọ́ ni. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane figagbága? Pẹ́pẹ́ fúrú mọ́tòmọ́tò, ìwọ lọ tún ìwọ lọ sí, wọ́n ń bọ́ sọ òkò nígbà ẹ̀gà tó ń yọ ikú pa á ń bọ̀ sí òkú Èkó èyí tó ń jọrẹ́ mọ́lẹ̀. Ọ̀rẹ́ mi, mọ̀ wọn ara rẹ̀ o. Mọ̀ wọn ara rẹ̀. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane sáré? Ọlọ́kadà tó ní mọ́tò ló jọ ń díje. Bí wọ́n ti tẹ̀síwájú máa ló dọ̀ mo ní mọ́tò. Ọlọ́kadà gbé ọlọ́tún gbé ọlọ́sì ó gbẹ̀yìn yọ ó. Pẹ́pẹ́ furu ọlọ́kadà ó lá mọ́tò dáadáa. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága? Ẹ̀bùn lórí kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Ẹ̀bùn lórí kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Mo dúpẹ́ ọgbọ́n orí eléyìí tí mo fi ń kéwì, MC Man bàbá mo jẹ́.
Fáṣùgbà máa wí o.
Ọ̀tọ̀tún ní comedy tí mo fi ń dẹ́rìn pòṣónú. Tí mo fi ń dẹ́rìn pòṣónú. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága?
Yorùbá Gidi TV.